Àwọn rọ́bìtà tí wọ́n lọ sógbòmọ̀ṣọ́ ọ̀hún, ta ni iṣẹ́, ta ni àkọ́bí rí ojú kọ̀ọ̀kan nínú ẹ̀yin tẹ̀ ń bóde tẹ̀ tó ń tàkù ọ̀rọ̀ sí rọ́bìtà yìí? Kí ni pírọ́blẹ́mù yìí náà? Àwọn tí wọ́n ti Èkó gbéra, ibà àwọn bàbá wọn rọ́bìtà, ẹni ó ti Ìbàdàn gbéra, ẹni ó ti Òdó gbéra, ẹni ó ti Ẹdó gbéra, ara wọn tí wọ́n wá láti abroad nítorí àtúnṣe ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé bó ní kálukú náà nílùú bàbá rẹ̀? Kí ló ń tẹ̀ dànù olùrú tẹ́ ẹ̀ jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ sí ni? Ẹ̀ẹ́dẹ̀rúdú àti bàtà. Ọláyíwọlá Oyèkúnlé Sanusi táwọn ẹjọ́ bá mi sí àpúrógámù yìí. Wàláì mo níbi ní dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá wa rọ́bìtà, mo wo prógámù wọn látòkè délẹ̀. Wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Gandhi, bàbá wa kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àpẹẹlẹ. Sáwọn rọ́bìtà sí wọ́n ní oyè kankan tí wọ́n fẹ́ jẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yin àfáà yìí? Kí lè fẹ́ sọ Ìsìlámù dá? Kí ló fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀sìn tí ò lójú tì? Kí ló fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀sìn tí ìpá àgbà lè? Kí ló fẹ́ sọ ẹ̀sìn Ìsìlámù dẹ̀sìn tí ò ní tẹríba? Ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Ṣé kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń sọ dáa ni? Kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń sọ pé Ìsìlámù lé ní. Ẹ wá lẹ́yìn alùsùn náà, ẹ sọ tuntun kan tẹ́ ẹ gbé wá sínú Ìsìlámù gan. Èyí tí ò sí nínú Ìsìlámù lánàá, tọ́jà pé ilẹ̀ kó wa, ẹ yẹjọ ẹ bóde kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Kí ni pírọ́blẹ́mù yìí náà? Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ àwọn àgbẹ̀jù tí bamú èrè jẹ́. Ṣẹ̀rí àgẹ́gẹ́ jẹ́ kó yé wa pé gbogbo ìtawà ànẹ́bí Ọlọ́run pàṣù látara kó wọ́n jíṣẹ́ Ọlọ́run, ìtawà sùhábà pàṣù látara kó wọ́n jíṣẹ́ Ọlọ́run, wọ́n aláwọ̀ wa pé ká mọ̀ ni. Ṣẹ̀rí àwọn aláwọ̀ wa pé ká fi sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ́bọ̀dé tẹ́ bẹ̀rẹ̀ àsọgbẹ́nu, tẹ́ ń da epo sí aṣọ àlẹ́ Islam, tẹ́ ń jẹ́ káwọn kan máa rí Islam fún, tẹ́ ń jẹ́ káwọn kan máa yájú sí pàtàkì Ọlọ́run, tẹ́ ń jẹ́ káwọn kan máa fẹ́ máa dọ̀tí òun sálàmù àmọ́ sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà ni. Kéwù ni kéwù wèrè tẹ́ ké gan, ìmọ̀ wo ni mo fò tẹ́ mọ̀? Kéwù tẹ́ lẹ́ẹ̀kẹ́, ìmọ̀ tẹ́ lẹ́ẹ̀mọ̀, tìlú òsinmi, tẹ́sí òsinmi, tádùúgbò òsinmi, tágbàáyé òsinmi, tí Nàìjíríà ń dààmú. Látijọ́ tí àwọn bàbá rọ́bìtà tẹ́ ti wá lọ sí Ògbómọ̀ṣọ́, àti ẹ̀wà àrí kankan nu yín kò tiẹ̀ bóde kẹ́ ẹ wá kí wọn, kẹ́ ẹ kí Ọlọ́run lára wọn, ẹ yí wọn, ẹ̀yìn Ọlọ́run lára wọn, ẹ ronú pé ẹ̀mí wọn ni wọ́n fi sílẹ̀, ẹ ronú pé wọ́n fi ilé fọ̀nà sílẹ̀, ẹ ronú pé ayé ara wọn ni wọ́n ń jó káàdì, ẹ ronú pé wọ́n fi ìyàwó àtọmọ sílẹ̀. Àléébù wọn lẹ̀ wá iyọ̀ jáde sẹ́ẹ̀dẹ̀ bọ́lọ̀ ń pàdé dáadáa báyìí. Ṣé kọ̀ǹdíṣẹ̀ tí ìlú Ògbómọ̀ṣọ́ wà ń? Ṣé bí Islam ṣe kọ́ wa nu? Al-Qur'ani ọ̀rọ̀ Ọlọ́run bá dàgbà sí mọ́lá, Olúwa ní àti Allah wa àti Rasula wa ulul amri minkum. Àti Allah wa àti Rasula wa ulul amri minkum. Olúwa ní ẹ tẹ̀lé tó, ẹ tẹ̀lé tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn aláṣẹ tí ń bẹ láàrin yín. Inú aláṣẹ tí ń bẹ láàrin wa níjọba wà. A gbọ́dọ̀ bá àfà níbi pé yóò máa takò jọba. A lè gba ìjọba lámọ̀ràn ni, a gbọ́dọ̀ takò jọba láàfà tó bá mọ tí ń ṣe. A gbọ́dọ̀ bá àfà inú aláṣẹ wa lọ bá orí ọba aládé wà. Nínú aláṣẹ ni orí adé wà. A gbọ́dọ̀ bá àfà lórí ipò wọn àtọ́bọ̀ ní gbọ́ra wọn yé. Tó bá ti wáyé ẹjẹ́ àṣàtúnṣe ni. Àdẹ gbọ́dọ̀ bá ara ayé lórí pé wọn lè gbọ́ àfà yé. Tára ayé ọba ti gbọ́ àfà yé, ẹni tó jẹ́ àfà, ìwọ tó jẹ́ àfà o, wà á fẹ́ gọ̀kun tẹ́ẹ̀fì jọ gbọ́ra ayé yé kó o lè bá àchífù èmù ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà. Al-ilmu yula wala yula alayhi. Ṣé kọ́ndíṣà tí ní Ògbómọ̀ṣọ́ wa Sọpẹ́ Ìsìlámù lẹ́ni. Odidi kábíyèsí bàbá wa sọ̀hún. A rí pé bílù yẹn ṣe tóbi tó, dìpátímẹ́ǹtì àwọn alálàáfà àwọn ni wọn ta iyì fún bàbá yẹn. Sọpẹ́ Ìsìlámù lé kápẹ́ àwọn àfà là ń yájú sọ́ba, kápẹ́ àwọn àfà làwọn àtọ́bájọ́ ní misunderstanding. Àwọn kéde dìde, àwọn tíìmù, àwọn tí wọ́n ẹsẹ̀gbẹ́ ìyálàyà ẹnìkankan nínú gbogbo wa, nínú gbogbo wa. Wọ́n ìsẹ́gbẹ́ wa nínú ìmọ̀, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú àgbọ́yé, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú ipò, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú rírí ṣe, wọ́n ìsẹ́gbẹ́ wa nínú mímọ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi tí wọ́n dámọ̀ lágbo ní ẹ̀, ẹ kàn tẹ́lẹ̀ síra yín lójú, ẹ dẹ̀ máa yájú sí àwọn àgbàlagbà, oníkálukú yín dẹ̀ ń bọjọ́ ọ̀la rẹ̀ jẹ́. Ẹ wá ń pàfọ́ọ̀mù bí ìgbà pé ẹ nífẹ̀ẹ́ Alhaji wa Tọ́lá art Ìmáàmù Ògbómọ̀ṣọ́. At least ẹ̀yin gẹ́gẹ́ lọ tá àmọ́mù, ẹ̀yin gẹ́gẹ́ ní ọ̀tá Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ̀ jẹ́nu Ògbómọ̀ṣọ́ sinmi, ẹ̀yin lẹ̀ ń kọ́fíìsì ìmáàmù. Alhamdulilayi, bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ ti bóde. Bẹ́ẹ̀ni, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti bóde, ó lóun ọ̀rẹ́ ẹnì kankan sẹ́nì kankan, ẹ má bò ń bú yàn, ẹ má bò ń fèsì fún yàn. Ẹ̀yà àlùsùn náà, kí ni sọ̀rọ̀ yín? Mo rí dìdìrì kan láìpẹ́ yìí, torí pé ẹ̀yin yìí ẹ̀ ti súnà wẹ̀rẹ̀ ní ni ẹ̀yà àlùsùn náà. Mo sàlẹ́jì gbogbo àlùsùn náà, mo fẹ́ kẹ́ ẹ bóde, ẹ sọ tuntun tẹ́ ẹ gbé wá sínú Islam. Sẹ́yìn lẹ́sẹ̀ júwe bá ṣe kírun fún wa ni, sẹ́yìn lẹ́ júwe bá ṣe gbàwẹ̀ fún wa ni, sẹ́yìn lẹ́ júwe láwàdì fún wa ni, sẹ́yìn lẹ́ júwe àrà fún wa ni, sẹ́yìn lẹ́ júwe erùgbẹ̀ fún wa ni. Kí ni pírọ́blẹ́mù yìí? Kò sí ìfọ̀kànbalẹ̀ nínú odidi ìlú. Sẹ́lu Ògbómọ̀ṣọ́ wa kéré lábẹ́ sẹ́mọ̀ ni? Sẹ́lu Ògbómọ̀ṣọ́ wa kéré nú ayé ni? Àwọn ọlọ́lá pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn aláṣẹ pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn onípò pọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn onímọ̀ pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn ṣòwòṣòwò pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn olówó pọ̀ nínú Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n rí sí pọ̀ nínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin àfà ẹ̀dẹ̀ da omi àlàáfíà Ògbómọ̀ṣọ́, ẹ sì dàrú. Ẹ̀dẹ̀ dàrú. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ nínú ilé Ayílára, ọlọ́mọdé nínú ọbàjẹ́. Ọ̀rọ̀ tí ò kọjá tí bàbá ìmáàmù ṣé bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ Aláàjì Tọ́líàt tí wọ́n máa yẹjú nǹkan wọn fúnra ara wọn. Àmọ́ gbogbo ẹ̀yin páwà, ẹ̀yin alábẹ́rẹ́ oró, ẹ̀yin lè ń dààmú màmú. Wàláhì tàláhì rọ́bìlì kábà, inú ẹ̀ tí mo láìkí lẹ́kṣọ̀ rẹ̀ ní bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn àsọjù máa ń bẹnu ọ̀rọ̀ wọn gbà mí, wọ́n dẹ̀ ti ń chẹ́kì ara wọn. Àwọn bàbá wa rọ́bìtà, ṣé wo ni ni òtó wo ni ni àbí wò yẹn ni òtó wò yẹn láàrin rọ́bìtà àti gbogbo ẹ̀yin òpònú dìndìnrìn tẹ̀ bóde yìí tẹ̀ ń fa bíléèmù jáde fáwọn bàbá yìí. Àwọn tí wọ́n kọ́ yín ní kéwú, àwọn tí wọ́n kọ́ wa ní kéwú, àwọn àfa wa, àwọn bàbá wa, àwọn làwọn rọ́bìtà yìí náà. Kọ́líbùlì àwa ẹ̀mí ìfẹ́ ni wọ́n gbé kálukú yìí wọ̀ without nothing. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹtí dẹ̀ ń sọ̀rọ̀ social media yìí, oríire ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò kọjá pé kó tẹ́lẹ̀ sí rẹ̀ lójú, kò sóríire kankan nú ayé ẹ̀. Àfa mi ò jókòó báyìí, yóò máa yájú sí gbogbo àwọn bàbá yẹn, ìyàwó ẹ̀ ní dá kọ́ńtúrò rẹ̀, ìyàwó ẹ̀ ní kọ́ńtúrò rẹ̀, kò láṣẹ nínú ilé ẹ̀, kò lè dá ọmọ bọ́, kò lè dáyàwó bọ́, kò lè dánú ilé ẹ̀ kọ́ńtúrò. Yóò dẹ̀ mọ ìta rubbish sáwọn àgbàlagbà nínú Ọlọ́run. Odidi rọ́bìtà, gbogbo tíjẹ́ rọ́bìtà lọ sí ìlú Ògbómọ̀ṣọ́ lórí àtúnṣe ẹjọ́. Kí ni tí rọ́bìtà ṣe tó ti pọ̀ jù? Wọ́n dọ̀dọ̀ bàbá síbi ìmáàmù Alhaji Tọ́lá ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìmáàmù, bàbá ìmáàmù sọ tinú wọn. Wọ́n lọ sí igun kejì, wọ́n sọ tinú wọn. Wọ́n lọ sọ́dọ̀ bàbá kábíyèsí, wọ́n sọ tinú wọn. Àtúwárẹ̀ yìí òpònú kan Ó ní igun mẹ́rin ló yẹ kí wọ́n lọ láti ẹjọ́ àtọ́gbọ́mọ̀ṣọ́ ti ń dá wàhálà lẹ̀ lẹ́yìn pé ń pariwo lọ́nláì. Ẹ̀yin iṣẹ́ kóra yín jọ kẹ́ lẹ́yìn alùsùn náà kẹ́ ẹ kọjá ní Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ lọ ṣàtúnṣe. Kọ́líbùlì àwọn ẹ̀mí ìfẹ́nu gbogbo ayé lẹ́rí bí ẹni tí ọ̀dà, gbogbo ayé lẹ́ ní ọ̀wọ́ ní lọ́dọ̀ tí, gbogbo ayé lẹ́ lẹ́bọ lọ́dọ̀ tí. Mo ṣàlẹ́ǹjì gbogbo tí jẹ́ àlùsùn náà gbáyé. Mo fẹ́ kẹ́ ẹ bóde, ẹ wá aṣọ tuntun tó jẹ́ pé ìlẹsẹ̀ mú wọnú Islam. Òpó ẹ̀sìn Islam márùn ni, ṣé ẹ ti sọ di 10 ni àbí ṣé ẹ ti sọ di 15? Níṣẹ̀tẹ̀ ẹbí ni wàhálà dé. Láti gba ayé ti dáyé, ẹ sọ fún mi dé, kò sí pásítọ̀ kankan tí ìsàpẹ̀lẹ̀ ọ̀sẹ̀lá Muhammad sallallahu alaihi wasallam. Kódà tí wọn àbá gbà lẹ́rìí wọn, wọn ò tó bẹ́ẹ̀ kan wí jáde. Babaláwo kò bóde kọ́dọ̀ tí ó sẹ́lá Muhammad rí sallallahu alaihi wasallam tó dà níbi ìwà ìsẹ́ni ìdọ̀tí. Oníṣègùn kankan bóde kọ́ yàkàyàkà kọ́ alárí níṣẹ̀tẹ̀ dé náà ni látara àsọjù àsọgbẹnu, látara tí ọkàn yìí tẹ̀ dá sí, látara àìmọ̀ nípa òṣèlú dáwà, báwo la ṣe pín èso ojú ọ̀nà ẹ̀sìn. Tàbá tí wọ́n rí mùsùlùmí kankan tó bóde, àbá àfa kan tó bóde tí tó bílẹ̀mù rọ́bìtà àwọn bàbá yẹn, ajẹ́pẹ̀rú ẹni bẹ́ẹ̀ òpònú ni, orí rẹ̀ ti dàrú. Wọ́tẹ́bẹ̀ torí ọjẹ́. Wọ́tẹ́bẹ̀ torí kọjá. Gbogbo tí jẹ́ rọ́bìtà Church for Nigeria, Edward Detas, wọ́n dẹ̀ dìde lórí àtúnṣe. Wọ́n ń sọ ń bẹ̀ wọ́n láwọn ọ̀wà adájọ́. Wọ́n nítorí pé àwọn kan ni wọ́n rán àwọn, àwọn wá gbọ́ ọ̀rọ̀ ni. Wọ́n láwọn ọ̀wà adájọ́, àwọn ọ̀dẹ̀ wà pàṣẹ, àwọn wá rèé, àwọn ò tún padà wá. Orí burúkú ìtẹ̀ǹdẹ́wò yìí gan sọ lè jẹ́ káwọn bàbá yìí tó padà wá sógbómọ̀ṣọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí sẹ́ ẹ̀ dákun ni. Ọba ní tasa wadi jamila min fi alika ìnáma kọ̀rínù lifata filikọ́bùrì mọ̀nkánì yẹ fún àlù. Tẹ́ ẹ bá rò pé ẹ dá nírun, tẹ́ ẹ rò pé ẹ dá ní àwẹ̀, tẹ́ ẹ rò pé ẹ dá ní sàkà, tẹ́ ẹ bá dá níwà, níbo lẹ fẹ́ kó gbà? Ẹ níwà. Mo ṣe program lọ, wọ́n pariwo lọ, ṣé kò wọ́n dùn lóko. Kí ló fi promote Islam gangan? Ẹ bóde ìlú Ògbómọ̀ṣọ́ ń gùdùgùdù, kò sí sinmi nínú ìlú yẹn. Ṣé ilé kan ní bẹ l'Ógbómọ̀ṣọ́ ni? Kì í ṣe ilé méjì. Ilé tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ìṣe mẹ́ta, agboolé tí ń bẹ bẹ́ẹ̀ ṣe mẹ́rin, kì í ṣe 10, kì í ṣogún. Agboolé ẹyọ kan péré wá ní problem. Ìlú dẹ̀dàrú, ìlú fọ́pọ̀. Àwọn àgbàlagbà kan wá dìde, wọ́n ń fẹ́ fi ẹ̀gọ́ jàrí ọgbẹ́. Ẹ̀yin òpònú ọmọ tẹ́ẹ̀bọ̀ wọ àgbàlagbà, ẹ̀ tún wá ń bóde, ẹ̀ tún ìta rọ́bìsì àwọn bàbá yẹn. Sẹ́nibọ̀dì yìí náà dẹ̀fẹ̀ dàgbà báyìí, kì í sàgbà àtọ́jú orí. Ẹ lè dàgbà lójú orí, bọ̀tẹ́ bá dí àkókò ẹ máa pàṣẹ àgbà, ayé lè má gbọ́ yìí. Àfààní kirimu kẹrìmẹ káwmi, ekirimu kẹrìmẹ káwmi. Ẹ mọ yegun tó dìde ni gbogbo tí jẹ́ rọ́bì tàpátá wọ́n fèsì Ògbómọ̀ṣọ́. Ìtì àdùnní wáyé sí táwọn náà tó ń jí ọmọ rọ́bìtà, wọ́n sọ̀pọ̀tì wọn torí pé rọ́bìtà náà ní tìádù. Rọ́bìtà ní bàbá tó bí tìádù, rọ́bìtà ní ìyá tó bí tìádù ní wáyé sí. Gbogbo ibi tí rọ́bìtà bá lọ, ẹ gbà pé tìádù náà bẹ, wọ́n wà pẹ̀lú wọn lórí àtúnṣe. Ṣé bí wọ́n ṣe lo Ògbómọ̀ṣọ́, ṣé kí wọ́n máa kó gíbú kábíyèsí ni? Ṣé báyìí ṣe gọ̀tẹ́ ponú lẹ́nu kó gbogbo ayé ponú ni? Bàlíkísù ọbabìnrin gẹ́gẹ́ sọ fáwọn àwọn sàbẹ̀rẹ̀ àwọn ọmọ ogun ẹ̀, ó ní innal muluka ìsáda àlù kọ́ríyàtà ní afúsàdúhà, innal muluka ìsáda àlù kọ́ríyàtà ní afúsàdúhà. Bàbá wa níbi mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, Alhaji Toliat, you are not baby, you are not baby. Ọmọ bíbí ìlú Ìkirè lèmi o, lọ́sùn State.
Èmi ìsọmọ Ògbómọ̀ṣọ́ o. Gbogbo àwọn àáfàá wèrè tí wọ́n ń dẹ, tí wọ́n ń fi ẹnu dá wàhálà lẹ́sọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Aláàjì tó ní àwọn èso ọmọ Ògbómọ̀ṣọ́ o. Ẹ mẹ́tẹ̀ gbàgbé tí ó ń sálá Muhammad sọ fún wa sallallahu alaihi wasallam, ó bò lè wá tọ́ ni minal iman, ó bò lè wá tọ́ ni minal iman ni. Ájì tọ́lé àtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n ń fi ohun burúkú ránṣẹ́ sÓgbómọ̀ṣọ́ yìí, tí wọ́n fẹ́ máa gún yín lábẹ́rẹ́ oró yìí, tí wọ́n tún fẹ́ máa tì í lu àwọn rọ́bìtà yìí, ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n lẹ́nu lágbo ilé wọn o, wọ́n lè pè wọ́n sí pàdé ọlọ́mọ ilé o, wọ́n lè dá sọ́rọ̀ ìlú wọn o. Ọ̀pọ̀ nù wọn ọmọ tí ń ṣẹlẹ̀ lu ìlú òlù ni wọ́n gbé o. Ájì tọ́lé àtù bàbá ìmọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ máa gbé lábẹ́rẹ́ ìbàjẹ́ yìí, táwọn rọ́bìtà tó wá sÓgbómọ̀ṣọ́, táwọn àrí kankan nu wọn tí ó kọrin ẹ̀yìn kì wọ́n. Àbí pé igun mẹ́rin ló yẹ kó o lọ, igun mẹ́jọ ló yẹ kó o pè, ó yẹ kó o fi lẹ́tà ránṣẹ́ lórí pàṣẹ ṣàtúnṣe. Ṣé wọ́n lọ tọrọ owó l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé àwọn rọ́bìtà lọ tọrọ owó l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n fẹ́ fún àwọn ará Ògbómọ̀ṣọ́ láwọn ọdún ni? Ṣé àwọn rọ́bìtà fẹ́ fún Ògbómọ̀ṣọ́ ní oyè ni? Táàpẹ̀ kọ́ fi lẹ́tà ránṣẹ́ rẹ́ pé ṣé wọ́n ti accept pẹ̀lú oyè tá a fẹ́ fún wọn. Wọ́n á sọ fún mi, ṣé kí wọ́n tó lo Ògbómọ̀ṣọ́, sáwọn rọ́bìtà wá jẹ́ dídìrì òpònú bíi tiẹ̀? Ṣé wọ́n ní ti mọ múfúmẹ́ǹtì Aláàjì wa Tọ́lé àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó gbéra? Ṣé wọ́n ti ní mọ múfúmẹ́ǹtì bàbá kábíyèsí ọba wa Gẹ́dì Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ kí wọ́n tó gbéra? Kí ni pírọ́blẹ̀mù ẹ̀yà alùsùnà yìí? Àìfàgbàfẹ́ nìkan ni ọjà yóò gùn. Nígbà tá a bá tún rí àáfàá kan tó wá bóde tó tún ní káwọn rọ́bìtọ̀ gbẹnu sọ̀hún, ajẹ́kórí àáfàá yẹn ti dàrú nìyẹn. Kí ni jó wa lọ́wọ́ kẹta àfi jólẹ̀? Kí ni gùn wa? Ìmọ̀ wo ni mo ti gún kálukú? Ṣé báwọn kan ní wọ́n kọ́ wa? Ayé wo là ń ṣe gẹ̀? Ṣé báwọn kan ní ẹ̀kọ́ sáyé ká tó sáyé? Kí ló dé júwe ọkọ̀ tí Ìsìlámù jẹ́? Àwọn bàbá kan ní wọ́n lùgbà níjàta, ayé tí wọn ò rí báyìí. Àwọn bàbá kan ní wọ́n sin ẹ̀sìn lánàá, ayé wọn ò rí báyìí. Kí ni ìṣòro àwa tòní tá a fẹ́ gọ̀kú gbogbo tá à ń ṣe tẹ́mi ó kálukú ga bí wèrè báyìí? Kí ló dé tó lè kọ́ńtáàtì wọn lábẹ́ aṣọ kó àwọn ẹnìkan tó bá súnmọ́ tó súnmọ́ gba ìrìn àjò táwọn bàbá wa rìn yẹn dá o, àmọ́ kí wọ́n tún fi báyìí kún kọ́nà yóò lè yẹjú kú sí àmọ́ mórí sẹ́yà náà. Mọ́lá nìkan dìde kọ́ ni wọ́n ṣe lè gbé social media. Tí wọ́n bá tún gbé social media, ẹ tún sọ yìí pé àbòsí ni wọ́n lọ ṣe. Tí wọ́n bá gbé social media, èyí tí wọ́n ò ṣe, ẹ tún sọ pé wọ́n ṣe. Èyí tí wọ́n ṣe ẹ́ ni wọ́n ò ṣe. Wọ́n tún wá gbé sí kọ̀díṣẹ̀ rí máa jẹ́ mi nṣó, ẹ tún sọ dogun. Kí ni problem wa ní Islam gẹ́gẹ́? Kí ni problem wa nínú Islam? Tí mo bá sọ bí pé àwa mùsùlùmí, àwa là ń dayé irú ẹ̀ máa ń jiyàn sáàrin ara wa gẹ́tò. Sáàrin wa tó. Adéoyè Amúsàn àbúrò ní sẹ́yìn sáàrin wa tó. Ọmọ kékeré ọ̀pọ̀ ẹgbàlẹ̀, ọmọ kí wọ́n bẹ̀rù àfa rẹ̀ mọ́, ọmọ òpó bí ẹ̀ nínú Ìsìlámù náà láti rí o. Kò sápẹ̀lẹ́ láàrin ọ̀gá sọmọ sẹ́yìn inú Ìsìlámù náà láti rí o. Torí pọ́nlọ́ kí ọmọ kéwú ó useless àfa rẹ̀. Torí pọ́nlọ́ kí ọmọ ọlẹ́nu òbí ìhùrù inú Ìsìlámù náà ni o. Inú Ìsìlámù ni o. Gbogbo àwọn bàbá wa ní rọ́bìtà tí ẹ lò Ògbómọ̀ṣọ́ báyìí wọn bá parẹ́ báwọn kọ́lọ̀ méjì ayé wọn parẹ́. Bí burúkú kan bá ṣẹlẹ̀ sọ́ta wọn, ṣé olórí burúkú ọ̀yọ̀rọ̀ tẹ́nibọ́dì yìí sọ ẹ̀sẹ̀ náà lẹ́mọ̀ fẹ́rẹ́ sí wọn lọ́rùn.
Ṣé láàmú fi ránṣẹ́ sí wọn lọ́rùn? Ìsá akira mọ́ ra àmọ́ abuda bí ẹ̀sìn fọlá yẹ kíndìnrín àlè máa lókè yọmọ yẹ̀yìn nù. Ara tí náà wèrè dá lẹ́nu. Kọ́mọ kí wọ́n máa rí pé àfàwọn ó wíwù kúwì kọ̀wọ̀ kéwú da ewé wèrè kéèyàn lu náà tí ọ̀dájú kó lu mọ́gùn lọ ni. Dàrábà sẹ́dù amúra ọmọjọ́ tí ẹ ti nara wọn ni. Dàrábà sẹ́dù amúra ọjọ́ ọmọjọ́ tí ẹ ti nara wọn. Ìṣẹ̀tà ń polo kọ̀wọ́ dáa, kò ké dáa, kò pé dáa. Ìgbàdúrà mélòó ní bẹ́lẹ̀ mọ́? Ìgbàdúrà mélòó ní bẹ́lẹ̀ mọ́? Àáfàá mélòó ní àdúrà rẹ̀ gbà? Àáfàá mélòó ní bẹ́lẹ̀ fún yẹn tádùá rẹ̀ gbà? Pákéjì ìhàlẹ̀ burúkú kọ́ lẹ́bí gbé. Lẹ́yìn kìkì aṣọ bí àlùbọ́sà. Gbogbo ẹ̀yin àfáà ìlú Ògbómọ̀ṣọ́, mo fi Àlùkùránì tá a jọ gbà fún bẹ́yìn, pàápàá jùlọ bàbá síbi mẹ́mú Ògbómọ̀ṣọ́, Aláàjì wa Tọ́lá art Ayélára àjẹtọ́lẹ́ àtù, ọ̀rọ̀ tí bẹ́ńlẹ̀ yìí ẹ̀yin nìkan tó yẹjú. Ẹ lọ fẹ̀gọ̀ kún o. Tẹ́ ẹ bá ti fẹ̀gọ̀ kún, gbogbo ọ̀rọ̀ yẹn yẹjú, tẹ́nìkan kò ní mọ bí ó ṣe yẹjú. Tẹ́ ẹ bá ti lọ ládàbí pẹ̀lú ẹ̀ tí ìṣe pẹ̀lú lo ìmọ̀, gbogbo ọ̀rọ̀ yìí yẹjú, tọ́rọ̀ tẹ́nìkan kò ní mọ bí ó ṣe yẹjú. Gbogbo àwọn tí wọ́n ń tẹ́lẹ̀ síra wọn lójú lọ́nà lẹ́yìn, wọ́n fẹ́ gbà ìlú ọkọjá ni. Wọ́n ìsọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n ìsọmọ Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n ń tẹ́lẹ̀ síra wọn lójú yìí, wọ́n à lẹ́nu nílùú wọn, wọ́n àmọ̀ wọ́n lù wọn. Alhaji wa Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹrú, bàbá yẹn ti kọ́kọ́ dáná Ògbómọ̀ṣọ́ fún rẹ̀. Ẹ wo bí gbogbo àwọn bàbá wa ṣe dí ààfin Ṣọ̀ún, torí pé wọ́n fẹ́ settlement, torí pé wọ́n fẹ́ kí Islam ò nísinmi nílùú Ògbómọ̀ṣọ́, torí pé wọ́n fẹ́ kọ́ gbogbo àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́. Bó ní kálukú wọn ṣe tó ní ipò, bó ní kálukú wọn ṣe tó ní ọlá, bó ní kálukú wọn ṣe tó ní ìmọ̀, bó ní kálukú wọn ṣe tó ní àgbọ́yé, bí gbogbo wọn ṣe tó ní àsìkí. Ẹ wo bí wọ́n ṣe tẹ̀ fún bàbá kábíyèsí Ṣọ̀ún, gẹ́gẹ́ bí sẹ̀ríà ṣe kọ́ wa, bí Islam ṣe ń bọ̀ látilẹ̀. Ṣebí torí settlement ni? Ṣebí torí kí ló Ògbómọ̀ṣọ́ lè sinmi ni? Ṣé wọ́n fẹ́ gba salary l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n fẹ́ gba alẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣé wọ́n ní dúkìá l'Ógbómọ̀ṣọ́ ni? Ṣebí torí Islam ni wọ́n fi fẹ̀mí ara wọn lẹ̀? Ẹ̀yin òpònú ọmọ ọmọ ní gbogbo wa náà. Sáwọn bàbá yìí, ìmọ̀ wo ni mo wèrè tẹ́ni? Ẹ̀yin kan tó wá ń jáde, ẹ wá tí ẹ ronú pé gbogbo àwọn bàbá wa ní rọ́bìtà yìí, ẹ̀mí ara wọn ni wọ́n sọ mí ti kalẹ̀, irú ẹ̀ lẹ́ẹ̀fi gbà á. Gbogbo àwọn ọmọ tí inú ṣerú ẹ̀ sí, ọmọ kéwù yóò ṣerú ẹ̀ sí. Ẹ pàdé irú ẹ̀ nú ẹbí yín, ẹ pàdé irú ẹ̀ nú ìlú yín, ẹ pàdé irú tẹ́ ẹ ṣe sí rọ́bìtà, ẹ pàdé ẹ̀ ládùúgbò àtàgbọ́lé tẹ́ ẹ bá gbé. Ẹ sàmì bẹ́ẹ̀ sàmì, mo bá yín sàmì. Kí ló dé? Kí ni wọ́n gbà lórí ìmọ̀ọ́mù gan? Ṣèbí rọ Jésù kọ́ mi kàdímù, olórí ìjọ ẹrú ìjọ ni. Aláàjì wa tọ́lé àtù ayélujára ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ ronú gbogbo àwọn ìlú, àwọn àyè tẹ́yìn gẹ́ kápẹ́ ti ju yìí ẹ̀sìn kẹ́ ẹ tó dògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá fẹ́ gọ̀kun, wọn lè tì í síwájú nílùú òlù o. Ẹ̀gọ́ tẹ́ wá lólu òlù tẹ́bi tì í síwájú, kí ló dé tẹ́ ẹ lè sí ẹ̀gọ́ yẹn ní times 10 nílùú bí tẹ́ ti bí? Ájì tọ́lé ẹ̀gọ́ tẹ́ ń lò nílùú òlù tẹ́ fi jẹ chief imam, tẹ́ fi jẹ gbogbo oyè ní Ogun State, kí ló tẹ̀lé sí ẹ̀gọ́ yẹn ní times 10 nílùú bàbá tí?
wọ́n wá máa rí àríkọ́ṣe. Ẹ wá ń gba lódì àwọn àfáà kan tí wọ́n ní ìlú tiwọn. Àwọn àfáà kan tó jẹ́ pé ayé ayé ọ̀rẹ́ rẹ ní ẹsẹ̀ ìlú tiwọn. Ẹ fẹ́ máa gbàmọ̀ràn àwọn àfáà tó jẹ́ pé jojúmọ́ ni wọ́n fi ń pe ogun. Ṣé Ìsìláàmù kọ́ wa pé a máa pe ogun? Àlìfítínẹ́tù náà hìmọ̀ láàánú láàmúdé ìkásà. Mo ti wí níjẹta pé ayé dà rú máráyé lọ́wọ́. Ayé dà rú máráyé lọ́wọ́. Wọ́n fọ Ọlọ́run sílẹ̀, wọn ò sí o. Wọ́n bá ayé sọ̀rẹ́, ayé dà wọ́n o. Ayé dà rú máráyé lọ. Èmi bí mo ṣe wà yìí, wàláì tàláì, súnmọ́ bí láì lẹ́ni láì láì láwà. Mi bẹ́ẹ̀ lọ́n kí n jẹ ìmáàmù tí fi kú láyé. Èmi Ajabdul Wasi Amadu eke Komadu, mi bẹ́ẹ̀ lọ́n kí n jẹ ìmáàmù tí fi kú láyé. Ọlọ́run ọ̀dẹ̀ ní lè jẹ́ lè jẹ ìmáàmù tí fi kú láyé. Anama àmú ọmọlẹ́yìn ni mí. Ọlọ́run kọ́ mi sáàsì fún mi ní ìṣe ìmáàmù bẹ̀. Ọmọ akéwù tó bá ti jẹ́ mùkádàmù lé akéwù mi ní máa ń ṣe ìmáàmù fún wa. Tó bá ti parí ẹ̀kọ́ ẹ̀tọ́ lọ, mùkádàmù tó bá tún kẹ̀ ní òtún máa ṣe ìmáàmù. Mi ìṣe ìmáàmù mẹ́sàásì mi tẹ́mi gẹ́gẹ́ kọ́ fúnra mi. Ṣé yẹn la ní ìdìnnú ẹ̀sìn àbí kí Islam ó sin? Ìjọ wo lẹ́ni káwọn pásítọ̀ máa jà sí kí ó múri yáàsà náà dẹ̀ ni ó ní àtọ́jú kòkòrò lẹ́ fi ń dá wàhálà lẹ̀ sínú Islam. Gbogbo ẹ̀yin tọrọ kẹtẹ ń dá sí ìjà tá a bá lè parí sáà dákun ni. Ṣé wàá pètè ìlú ìlú ni? Sọ́ọ̀sà làlẹ́ ó lẹ̀ ni. Ó lè ṣe èmi náà lè dá sí i. I'm not Ògbómọ̀ṣọ́, you are not Ògbómọ̀ṣọ́. Why kí ló tá a lè sọ̀rọ̀ tí ó pe àlàáfíà sínú ìlú òlú? Sọ ọjọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ogun nílùú ìlú tí. Alukurani láàyè kó olúwadé àti ọláwà àti ọ̀rọ̀sùn wọn náà túbù tìlú àmà làkùn. Olúwadé ẹ tẹ̀lé tèmi Ọlọ́run, ẹ tẹ̀lé tàdébì, ẹ má dẹ̀ fi owó ara yín ba sí ara yín jẹ́. Ẹ má fọwọ́ ara wúwà alùsùnà, ta ní jẹ́ alùsùnà lẹ́gbẹ̀ẹ́ rọ́bìtà ọ̀hún àwọn ni ta ní jẹ́ alùsùnà lẹ́gbẹ̀ẹ́ rọ́bìtà? Ta ní jẹ́ alùsùnà lẹ́gbẹ̀ẹ́ rọ́bìtà? Mo ní káwọn alùsùnà kí wọ́n bóde ká sọ tuntun tí wọ́n kó dé. Èmi ọ̀dẹ̀ bóde máa ka wàhálà àti fìtínà ìdààmú ogún táwọn alùsùnà dá sínú Islam tọrọ gbogbo ayé tá à ń bá yí lọ́wọ́lọ́wọ́ báyìí. Máa ka 20 fìtínà àti wàhálà tó yẹ pé àwọn alùsùnà ni wọ́n dálẹ̀ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà yìí lórí religion. Fọ́sàkì Fúnkẹ́. Ẹ máa fẹnu pin ogun, ẹ fún wa ní àyà tí Kùránì ti ní ká máa pariwo ogun. Ṣebí súrà tó sọ̀kalẹ̀, àyà tó sọ̀kalẹ̀ kẹ́yìn fún onísẹ́lámù ọmọ sallallahu alaihi wasallam. Ọlọ ẹ ó kálukú yẹ lọ ra sábàbù nùsùlì, ẹ lọ ra kìtáàbù sábàbù nùsùlì, àyà tó sọ̀kalẹ̀ fún sẹ́lámù ọmọ sallallahu alaihi wasallam kẹ́yìn ní al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum islamu din. Àyà yìí lolúwa fi ní òṣogbo mọ́, kò sí jà mọ́, kò sí wàhálà mọ́, kò sí fìtínà mọ́, kò sí gbómi-gbó mọ́. On behalf of religion, wisdom and peace ló kù. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tẹ́lẹ̀ fẹ́ ló pọ̀gùn yìí, adé ìyá mọ̀sán àbúrò ní sẹ́yìn wàláhì bó ṣe rí lẹ́sọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń fẹ́ ló pọ̀gùn yìí, tí wọ́n bá yí báńgà olórí burúkú wọn máa sá lọ ní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń fẹ́ ló pọ̀gùn yìí, wàláhì wọn ò lè dúró de báńgà. Àbábí akímọ̀ àyẹ̀fẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń fẹ́ ló pọ̀gùn yìí, wàláhì wọn ò lè dúró de báńgà. Ẹ̀yin báńgà 3 round kọ́sẹ̀ pọ̀ pọ̀ Ojú wíńdò ní ọgbà mọ́sá lọ. Vocabulary yẹn nu lásán. Sàkámà jẹ tùfẹ́ ìtújẹ Yorùbá level. Ẹnu lásán, ẹnu lásán. Ubùrì yasa lọ́tún, ẹ̀yin lẹ fẹ́ jẹ́ number one, lọ́sì ẹ fẹ́ jẹ́ number one, níwájú ẹ̀yin lẹ fẹ́ jẹ́ number one, lẹ́yìn ẹ̀yin lẹ fẹ́ jẹ́ number one. Ṣé torí yín nìkan ni wọ́n fi dáyé ni? Ẹ ṣe jẹ́ àrùn nípa kùnú ayé ńjọ kan. Kọ́nà ìjọ kọ́ mọ́ dẹ wàhálà sí wa Nàìjíríà, mọ́ dẹ wàhálà sí anúlẹ̀ Yorùbá, mọ́ jẹ́ arógun. Aláàjì wa tọ̀lé art ṣé bí ìmáàmù Ògbómọ̀ṣọ́, Aláàjì wa tọ́lé àtọ̀ yìí lára. Mo mọ̀ pé ẹni tó gbàgbọ́ yẹn ni wàkúlù fọ́nkà sí líbi àlími o, ibi tẹnìkan ti pín tẹnìkan ti bẹ̀rẹ̀ o. Ẹ bóde ẹ sọ fún gbogbo àwọn àfáà Aláàjì wa tọ́lé àtọ̀ yìí lára, ẹ sọ fún gbogbo àwọn àfáà tí wọ́n tó ìta rọ́bìsì rọ́bìtà pẹ́ẹ̀rẹ́ wọn ń sẹ́. Ẹlẹ́rìí ẹ sọ fún apẹ́ẹ̀rẹ́ wọn ń sẹ́, olórí burúkú ni gbogbo wọn. Wọ́n fẹ́ bàlú bàbá ayé jẹ́ ni. Ṣé bí màmú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn àfáà tí ń tẹ́lẹ̀ síra wọn lójú. Ẹgbùgbà 10% ọ̀rọ̀ nígbà tẹ́ ń ṣàlàyé ọ̀rọ̀, gbogbo àwọn bàbá yìí lára wọn balẹ̀. Ẹjọ́ jẹ̀mọ́, kí ni sùúrù wá ṣe tì? Asọ́bùrù mifutawu, asọ́bùrù mifutawu. Ọjọ́ kankan là bọ́ ọmọ tó rù ti fi sẹ́ra. Tá a bá lọ ṣe sùúrù, á sì òkúta yọ̀dẹ̀ jìnnà. Gbogbo àwọn àbá tí wọ́n ń fi ẹnu dá wàhálà lọ sínú Ògbómọ̀ṣọ́ yìí, wọ́n ìsọmọ Ògbómọ̀ṣọ́, èmi ìsọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ní ìsọmọ Ògbómọ̀ṣọ́. Gbogbo ètí nìkan kalẹ̀ àjọ kí ń pọ̀ ọdún àtìmọ́mù tọ́lé àpapọ̀ ọmọ kí wà nẹ́bí làwọn kọ́ ìdátúlà nẹ́bí kọ́ ni àbí Kùránì sallallahu alaihi wasallam amúnisìwí. Aláàjì wa tọ́lé àti ìmọ̀mù Ògbómọ̀ṣọ́, sẹ́kọ̀ọ́ láàfà àti ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ńkéwú, sọ́ọ̀ láàfà àti ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ńkéwú. Ṣé bí wọn náà ló tún fòwò ránṣẹ́ sí ájì tọ́lé pé kọ́mẹ̀tò mọ pàtàkì àfa rẹ̀? Gbogbo òpó, gbogbo àyè tọmọ kéwú bá rí ó wà, ọmọ kéwú ní ọmọ ẹ̀jẹ̀ lọ́dọ̀ àfa rẹ̀. Gbogbo àṣẹ, gbogbo agbára tó rí ó wà lọ́wọ́ ọmọ kéwú, ọmọ alẹ́ abudu wà mọ́ mọ̀lá kalimọ̀ wùlà. Àwọn pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ́nu àfa àdìdìrín yẹn ni o, ipò tó wà yẹn ti tóbi, ìmáàmù ni ẹ bá já àfa rẹ̀, ẹ máa wú ọ̀rọ̀ dídìrín, ẹ wọ̀rọ̀ lẹ́nu ẹ̀gọ́. Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dà? Ààyè wo lẹ fẹ́ gbé ipò àwọn àfa wa sí lọ́dọ̀ tí báyìí? Ìbá jọmọ kéwù yín, ó ti wà láàyè tó tóbi, ó yẹ kẹ́ ẹ kọ́ fún lẹ́tà kẹ́ ẹ tó lọ ọ̀dọ̀ rẹ̀. Àyà wo lọ sọ bẹ́ẹ̀? Àdìsí wo lọ sọ bẹ́ẹ̀? Sáwọn bàbá rọ́bìtà wọ́n á kẹsà dédé wo ṣé bí wọ́n ṣe ponú làwọn ponú? Sáwọn bàbá rọ́bìtà wọ́n kàn wọ Ògbómọ̀ṣọ́, wọn à ní nótìsì bàbá ìmáàmù ájìtọ̀lé akẹ́tọ̀ wọ̀bẹ̀. Sọ̀rọ̀ pé wọ́n ní nótìsì bàbá kábíyèsí, wọn à ní nótìsì ilé dèdèrè ni ẹ́. Aláàjì wa tọ́lé àtọ̀ ayélujára ti mọ̀ pé àwọn bàbá rọ́bìtà ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Bàbá kábíyèsí ọba Ghandi mọ̀ pé wọ́n bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwọn fámìlì ayélujára mọ̀ pé wọ́n bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ṣé kí wọ́n á kó lẹ́tà àwájú ẹni kẹsẹ̀ lọ fíìlì fọ́ọ̀mù? Ẹ Robert sọ́kọ gidi náà ni Robert Abisade Joshua, sọ́kọ gidi ni Robert. Ṣé ọkọ Islam ṣe ni Robert? Ṣe àdìsí ṣe lọ́sọ̀yìn Robert? Gbogbo àwọn tí wọn bá ti ní good logo bẹ́yẹn, ẹ má ka ọ̀rọ̀ wọn kú. Sọ́kọ gidi ni Robert? Kó mú Robert jáde ní Alukurani, kó mú jáde ní àdìsí. Èmi ò tiẹ̀ mọ́rú yẹn, mi tiẹ̀ wọ program ẹ̀, èyí tiẹ̀ mọ̀ pé nìkan bẹ̀ ti jẹ́ Robert. Robert, ẹ̀yin náà wo Abisade, ẹ̀yin náà wo kọ yẹn, sóòkọ gidi nu? Ṣe mùsùlùmí láàpẹ̀ Robert ni àbí kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ṣe?
Ẹ lọ́rọ́ ní sẹ̀sẹ̀ kó pèrè rọ́bọ̀tì. Ẹ rẹ lé sí Kìrìsìtẹ́nì kan kó pèrè rọ́bọ̀tì. Mùsùlùmí tí a bá rí kó pèrè rọ́bọ̀tì kọ̀mẹ́ntì ń sẹ́nu. What is the meaning of robot? Robot, that is rádaràda, rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀bẹ̀ rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀bẹ̀ ṣe what is in odu? That is yẹyẹ name. Ogun ọ̀dà ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, kò ní ṣẹlẹ̀ ní Islam. Alukurani Olúwa ti ó ti fi wá lọ́kàn balẹ̀ náà. Olúwa ní alẹ́ yá starting from now akmalitu lakum dinakum. Àti yọjú ẹ̀sìn Islam, kò sí wàhálà, kò sógun mọ́, kò síjà mọ́. Wọ́n àti mọ́tò àlékún ní ìmọ̀tì. Olúwa ni mo ti pa, mo ti ṣe final decision ìdẹ̀ra mi lérí gbogbo yín. Wọ́n rọ̀ ní ìtú lakum Islam dín. Mo dẹ̀ ti máàkì ẹ̀sìn Islam pé lẹ̀sìn yín. Tá a bá fẹ́ júwe ẹ̀sìn wa, ẹ̀sìn tọ́lọ̀ ní òsì wàhálà bẹ̀ mọ́, ẹ̀sìn tọ́lọ̀ ti jùdẹ̀kùn bẹ̀, ṣé ogun láàfin máa polú ẹ̀? Gbogbo agboolé Ayílára, orí wọn pẹ́ ní sáré gbogbo àfà ètò orí ọjẹ́ ipò torí ọ wà bó ṣe wù ó tó bá ti bóde tó rọ́bìsì rọ́bìtà, ẹgbà pé yẹ̀yẹ́ ni, ọmọ lásán ní ìkejì ajá. Bó ẹni àfà ni mo pè ó, ètò orí ọjẹ́, ètò orí ọmọ, ètò orí ọ̀dà, tó bá ti bóde tó sọ yìí pé ta ní jẹ́ rọ́bìtà, ẹgbẹ́ yìí pé yẹ̀yẹ́ ni, useless ni, ó máa fẹ̀tẹ́ parí ẹ̀yẹ ni, kì í ṣépè. Ó máa fẹ̀tẹ́ parí ẹ̀yẹ ni rọ́bìtà. Ẹ mọ àwọn bàbá wa tí ń bẹ ní rọ́bìtà ni, àwọn tìjẹta, àwọn tànà, àwọn tòní, àwọn tìjẹta ní ìtànà, àwọn tànà tòní. Gbogbo oyè wọn pátá, ọmọ kéwù ni gbogbo wa jẹ́ fún rọ́bìtà. Tíjàmbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká parí ẹ̀. 20 ọdún tí màálù ti ń sáré kì í sẹgbẹ́ sásùn kan. Mọ́lúbàdàn rọ́bìtà bá wọ níkà, ọmọ ẹgbẹ́ bàbá àyálà yẹni tó ń ṣe. Ogun àgbáyé mi ní wẹ́ẹ̀tì, my dear. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bẹ ní rọ́bìtà lónìí báyìí, ẹ̀ mọ̀ tí ń jáde lẹ́nu wọn ni. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn ni pé sàáìtù fún àdìrákìtù lìmùnà gẹ́rẹ́ ànàní àdọ́tù sábàbì fi sẹ̀bílì tìlábì wà máa yẹ fàwùdù nìyà wà á nílí takúlàmọ́ támà ní ìtàfíyà báyìí fọ́kìdì sábàbì. Gbogbo àwọn bàbá tí ń bẹ rọ́bìtà lónìí, àwọn àlééfà ló pọ̀ jù nínú wọn. Tí lìsánù àní wọ́n dẹ̀ sọ pé sàáìtù fún àdìrákìtù lìmùnà gẹ́rẹ́ ànàní àdọ́tù sábàbì fi sẹ̀bílì tìlábì wọ́n máa yẹ fàwùdù nìyà áwọ̀ wà máa tán fàwùdù nìyà wà á nílí takúlàmọ́ támà ní ìtàfíyà báyìí fọ́kìdì sábàbì. Àwọn tẹ́nì kẹ́kọ̀ọ́ lè pìtẹ́ burú lé wọn lórí, àwọn tí wọ́n ṣe ránù rí, àwọn tí wọ́n mú gbórí, àwọn tí wọ́n rìnrìn àrè rí, àwọn tó jẹ́ pé àtọ̀ ọmọ ló bí wọn. Ẹjọ́ kí ni bẹ́ẹ̀ bí kí àwọn bàbá rọ́bìtà kí wọ́n sọ fún ìmáàmù yìí pé kó lọ bẹ bàbá kábíyèsí? Ṣé kì í ṣẹ̀tọ́ ni fún bàbá kábíyèsí ni? Ṣé kì í sojú ṣe ní bàbá ìmáàmù ni láti ṣe ní bàbá kábíyèsí ni? Kí lẹ fẹ́ sọ Ìsìlámù dàgán? Ẹ̀sìn Ìsìlámù ìṣẹ̀sìn àrífín. Táwọn rọ́bìtà bá ní kí bàbá ṣílè ìmáàmù Ògbómọ̀ṣọ́, Aláàjì wa tọ̀lé àjọ ayélujára, kí wọ́n lọ bí agboolé wọn. Òkú òrùrù káwà rúrù. Kọ́dà tí bàbá ṣílè ìmáàmù Ògbómọ̀ṣọ́, Aláàjì wa tọ̀lé àjọ, ọlọ́mọ dọ̀rọ̀ wọn rú bàbá tí wọ́n jẹ́, tí ọjọ́ orí wọn bá jẹ́ 200 years, tí wọ́n bá wá sọ ọjọ́ orí gbogbo àwọn ará àlejò, ṣé màmú tọ̀lé àtó wọn ni? Ẹ̀yin kan wá bóde, ẹ wá ń rọ́bìsì rọ́bìtà, èpè mú yín ni. Àfáàní wọ́n bá kátí wọ́n fàrí àhà ùnẹ́ẹ̀kà wà kọ́ díàdá á ní fìrà ìkúlà lẹ́sìsì kọ̀dìdọ́dì.
Fáàlà àwílù muwádò òun náà ọ̀hátà sálàkàtì fùwádìí fí fùwádìí. Kí ló dé? Mo ti sọ fún yín ti pẹ́, àáfàá sí ọba, ọmọ làáfàá jẹ́ sọba. Àáfàá wa ta iyì àtàpẹ́lẹ́ tóbi tó tóbi fún ọba. Kábíyèsí náà wà, wọ́n wá fi iyì orí adé, wọ́n á fi promote àáfàá. Ọba ló nílé, ọba ló lọ́nà, ọba ló lóko, ọba ló lódo. Oyè tí wọn kì í lọ skul rẹ̀ ló yẹ ọba. Wọn lọ léèwé ọba, wọn kì í sẹ̀sáàmù ọba. Ẹni orí bá sàdáni, ẹni orí bá yẹ̀ ni, ẹni Ọlọ́run bá fẹ́ lọ lọ́wọ́ pàṣẹ pé máa jọba. Àáfà bí ẹ bá ń pò láàfà á jìyà fún ni. Àìmọye tó kéwú tó mọ kéwú jù ọ lọ tí kádàrá Ọlọ́run òjò jókòó sẹ́mi mọ̀, tí ó tó mọ kéwú ju èmi gẹ́gẹ́ lọ, tọ́jà pé yóò ṣẹ̀kẹ́ òmí ní coins, kádàrá Ọlọ́run sì jò jókòó tá a fa. Ọba àlú, ọba àlú, ọba àlú, ọwọ́ ọba àlú ni wọ́n ti béèrè ìlú ẹ̀. Wọ́n béèrè kọ̀ǹdíṣàn mùsùlùmí lọ́wọ́ ọba àlú, wọ́n béèrè kọ̀ǹdíṣàn Kìrìsìtẹ́nì lọ́wọ́ ọba àlú, wọ́n béèrè kọ̀ǹdíṣàn oníṣẹ̀ṣe lọ́wọ́ ọba àlú. Kò ṣe mùsùlùmí, kò ṣe Kìrìsìtẹ́nì, kò ṣe ṣẹ̀ṣe, wọ́n béèrè rẹ̀ lọ́wọ́ ọba àlú. Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n béèrè lọ́wọ́ pásítọ̀, mùsùlùmí nìkan ni wọ́n béèrè lọ́wọ́ mọ̀mú. Ọwọ́jà ìmáàmù ó ní bí ó dé, ọwọ́jà àwọn pásítọ̀ ó ní bí ó dé, ọwọ́jà àwọn oníṣẹ̀ṣe ó ní bí ó dé, ọwọ́jà ọba aládé nùlú ó kárí gbogbo ìlú ẹ̀ ni. Kò síbi tọ́wọ́jà ọba òde àfi bí tí ì bá ṣe ìlú ẹ̀. Ẹ̀yin náà wò Ìbùkún Adékúnlé, wọ́n ní mùsùlùmí kan ládùúgbò àwọn ní fọ́gbọ̀n mọ́ lórí nítorí pé ní kó bẹ̀rù Ọlọ́run. Ẹ wáyé, ẹ wo bí ẹ bára yín. Èyí ò kí ń ṣe mùsùlùmí, ọ̀tá Ọlọ́run ni. Bó tiẹ̀ jẹ́ pé àmọ́ tó pa yín pọ̀, torí èyàn náà lè ya wèrè kọjá pé ìgò ní ọkọ̀ kọ̀ọ̀kan mú kọ́nà dáríjì wọ ẹjọ́ sọ̀rọ̀ dá. Ẹ̀yin náà sọ kí ni tó pa yín pọ̀. Ẹ kẹ́lẹ́ sàdé pé kéèyàn bẹ̀rù Ọlọ́run kó sì lọ́ mú gò ń gbé èpè òmu tí ọ̀ya wèrè. Ẹ sá fún gbò, Ọlọ́run ní pa wá báyìí o. Ìlú ọ̀run ìṣèlú èbó. Bí ẹ bá fọ kó díẹ̀ bímọ gan àbóbò díẹ̀ tí ìrọmọ tó mú gò kéèyàn gbójú wíńdò bóde o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́. Fọ́tò tá ń yà nínú ẹjọ́ ẹ bá mi sí à prógámù nítorí ìtọ́lọ́wọ́. Ẹjọ́ dọ́dọ̀ anybody, àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ o. Ìlú Ògbómọ̀ṣọ́ ó kún kẹ́kẹ́ fún ìmọ̀ ni. Àlìkọ́sì mi ó ń bẹ l'Ògbómọ̀ṣọ́. Àfọwọ́gbà sọ ibùdó bàyá ni wọ́n ti bùyà. Àwọn bàbá wọn ní Sùmùràtìlì mọ́mẹ́n, àwọn òríjìnà ojúlówó ọmọ bàbá àgbàlagbà jàgbà wọ́n bẹ l'Ógbómọ̀ṣọ́. Àwọn sọ ibùdó bàyá ni wọ́n ti bùyà. Ẹjẹ́ bàbá Adam Abdallah Ali Alori wọ́n bẹ l'Ógbómọ̀ṣọ́. Ẹjẹ́ bàbá Sọ Kamali Dini Ali Adabi wọ́n bẹ l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kó kẹ́kẹ́ fún tọ́ dáa ni. Ẹ wo ẹ wisdom ara yé mi ò gbé èbó o. Bí bá ṣe ń fẹ́ èbó mi ní ká ẹ máa má lè jẹ o. Èmi ò gbé èbó o. Ìwọ̀n kéwù tí mo dẹ̀ kí alhamdulilayi wàláyé ó pè mí. Àáfà akẹgbẹ́ mi tí ó pè ń sún sẹ́yìn ní dìpátímẹ́ǹtì oríire téèyàn ṣe di ìmọ̀ yìí, astagfirullah, màá ní ká bá mi fi wọn kí ni skill oríire rẹ̀ tí ó pè kí n sún sẹ́yìn. Fálilẹ́ alhamdu inú gbígbà àdúrà fún àmì inú ayé mi tó kọ́wọ́ ọ̀dẹ̀bàjẹ́ rí mi ìdẹ̀gbẹ́ lu olù mi.
Ìlú bàbá tó bí mi, ìlú ìyá tó bí mi nílùú Ìkirè. Ibẹ̀ náà ni mo ń gbé tí mo ti ń sáyé mi. Adẹ̀ ń rí ṣe. Ọlọ́run dẹ̀ ti jọ àwọn tó bí wa mọ́ wa lára, á dẹ̀ mọ́ rí ṣe lọ. Ẹ̀yin bàbá Rọ́bìtà, ẹ máa ṣe tí lọ o. Ọlọ́run jẹ́ kẹ́mi yín ogun ẹ pẹ́ fún wa o. Ẹ má fẹ́ tí gbọ́tà àwọn arìnrìn yìí o, wọn à lórí pa o. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ lórí nínú wọn tí ń fọ́kẹ́ kọ̀rẹ́ níbí o. Ètò ọ̀rẹ́ níbí gẹ̀ yìí mí gbé pè bàbá ẹlòmíì ṣépè fún ni kó tó kú. Ẹlòmíì gbé pè lẹ́nu àwọn òbí ẹ̀ ní kí bàbá ò tó kú. Ẹlòmíì ọ̀rẹ́ níbí ọmọ ìjẹ́bẹ̀rí lẹ́lòmíì. Ẹni tó bá ní tó dáa nílé kò ní tàbùkù tó bá dáa. Àlàárífù yúrọ̀fù láàrí èèyàn ni ọmọ dáyẹ̀ mọ̀. Gbogbo ẹni àfà tí o bá ti mọ iye ẹ̀yin bàbá wa Rọ́bìtà, ẹ gbà pé useless man ni, useless àfà ni. That is million 200 dozen uncountable useless. Gbogbo ẹni torí ọjẹ́ ẹ bọ̀ ọba àbẹ́jà mùsùlùmí tó o bá ti mọ pàtàkì àwọn bàbá wa Rọ́bìtà, you are 200 dozen million useless, uncountable useless. Ọyẹ ẹjọ́ yẹn bóyá papọ̀ lọ́fẹ̀ẹ́ ṣẹlẹ̀. You are a 200 dozen million useless, uncountable useless. Nírú ẹni tí o bá ti mọ pàtàkì àwọn bàbá wa Rọ́bìtà. Àwa mọ ìrìn àjò yín l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run dẹ̀ fún yín ṣe délẹ̀. A ní rógun ní Islam, a ní rógun ní ẹlẹ́sìnkẹsìn, a ní rógun lẹ̀ Yorùbá, a ní rógun Nàìjíríà. Olódùmarè alágbára ó fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀yin bàbá wa Rọ́bìtà, gbogbo àwọn ọmọ yìí, àwọn àfáà yẹn, wọ́n ń japoro ni. Ọmọ lẹ́nìbọ̀dì jẹ́. Ọmọ lẹ́nìbọ̀dì jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ọlọ́wọ́ bá wa tó. Ìlú Ìkirè, ìlú bàbá mi. Màmá pé ní Ìkirè ni wọ́n bí mi sí o. Àkànmú o, ní Ìkirè ni wọ́n bí mi sí o. Kó máa dùn. Fọlárù ọ̀làmọ́ yìí rẹ̀ wọlé ṣọ̀kan. Ní Ìkirè ni wọ́n bí mi sí o. Bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀. Bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀. Ní Ìkirè o, ní Ìkirè ni wọ́n bí mi sí. Ẹ má fìyà jọmọ ilé ẹ̀wù o, ẹ̀wù níwèé rí, ẹ̀wù filé ẹ̀mí fọ̀nà ẹ̀mí, ẹ̀wù tí ò ní fàbùjá lè Ìkirè ọmọ ẹnì kọ̀ọ̀kan, ọmọ adálẹ̀gbèsù wúrà, ọmọ adálẹ̀gbèsù gẹ́gẹ́. Ẹ má fìyà jọmọ ilé ẹ̀wù o, ọmọ ilé ẹ̀wù kì í sẹ́ni ìyá o. Ẹ má fìyà o, ẹ má fìyà jọmọ ilé ẹ̀wù. Bàbá kábíyèsí Akírè tìlú Ìkirè àti gbogbo àwọn bàbá wọn olóyè wọn, tèmi tó ń jí ọmọ balógun nínú ìlú Ìkirè, bàbá tèmi tó ń jẹ́ balógun sí balógun of Ìkirè kingdom, ní ìmọ̀ kéré gẹfà gbàgbé bóyá ṣẹlẹ̀ o. Ọlọ́wọ́ jẹ́ kí bàbá wọn pẹ́ lórí àpèrè. Àkókò wọn ìlú tù wá lára wa láì. Ọmọdé ẹlẹ́bí wẹ́rẹ́ àgẹ́ tó wà lábòsùn. Ọlọ́run jẹ́ ní bàbá kábíyèsí Akírè tìlú Ìkirè Ògún o. Bó bá ṣe wù ọ́ ni kó ṣe pé ọba àlú yín. Ẹdí ẹ̀rẹ́ sí inú sáàsù ni sàárì ara ẹ̀ ló ń bàjẹ́. Má dọ̀rọ̀ bàbá wa rú. Tẹ́nì kan bá ń ṣàdúrà fọba àlú, ara rẹ̀ ló ń ṣàdúrà fún. Bákan ní mo bẹ lọ́gbà bá ṣíbí mọ́ àgbà tìlú Ìkirè Sheikh Alhaji Mùsùlùmí. Ọlọ́wọ́ kékeré ni bàbá wa ìmáàmù tìlú Ìkirè fi dórí àṣẹ agbára. Ọlọ́run jí ẹ dàgbà dògbò ń bẹ̀. Àkókò tí ilẹ̀ ń tù wá lára wàláì wàláì.
Àwọn bàbá yín níjẹta, àákó wọn tù wá lára. Àwọn bàbá yín lánàá, àákó wọn tù wá lára, tí náà tù wá lára. Ọlọ́run jẹ́ pẹ́ńbẹ́. Ọlá bọ́lá ṣe tónú ọlá rẹ̀. Ọlá máa ń ṣe Ọlọ́run lákùú wátá yìí lábìlà. Mo bẹ́ lọ́wọ́ fàáfàá mi. Mo tún tún wí o. Àáfàá tiwa tó kọ́ wa ní kéwú. Mi sọ̀rọ̀ ọwọ́ tó kéwú o. Abábìlà kí máa yọ̀fẹ́ mi ní wẹ́ẹ̀tì. Mi sọ̀rọ̀ ọwọ́ tó kéwú o. Ọ mi sọ̀rọ̀ ọwọ́ àáfàá tó ọmọ pàtàkì àáfàá rẹ̀. Àáfàá mi tó kọ́ mi kéwú. Iyì àáfàá mi, ipò àáfàá mi, ọlá àáfàá mi ju tàwọn òbí mi lọ. Ó gbọ́n tí mo sọ fún ẹ. Àárín ayé la wà yìí. Tó o bá lọ mọ pàtàkì àwọn òbí rẹ wà lẹ́yìn ọmọ tó mi. Mo jẹ gbèsè rẹ yà mí Mẹ́kà ní mi ká. Ọdún tí mo rẹ yà tó bí mi Mẹ́kà mi tó bẹ́ẹ̀. Mi tó ẹ tó lè bùyẹ 5,000. Mo lọ yá owó ní pé mo fẹ́ fi ara mi sọ yá mi ló kọ dáadáa. Mo wá rán ìyá tó bí mi Mẹ́kà. Ṣé wọn lọ sọ pé ọmọ yìí òbí ẹ tó mi? Ìwọ tó ní tóbi rí ọ̀gbádùn ẹ. Ìwọ tí wọ́n fi sàrà àṣẹ pé ọmọ yọjú sóbì ẹ. Ó lè fi ra rẹ wé mi. 2013-14 ìyá mi ti ń jálàjà. Ọyá àwọn yí ẹ̀ náà sì sí. Wàláhì rọ́bùlì kaba èmi gẹ́gẹ́ mọ̀ pé nǹka àmọ́ látara pé wù mí ọlọ́fà gbára mi ká tí ìdí àṣẹ pẹ́ dá kẹ̀kẹ́ ló fún mi. All by myself nínú títóbi àtagbára àti yọ̀ǹda Olódùmarè. Mo wá ní bó tún ṣe tó iyì àáfàá mi ju tòbí mi lọ. Tọ́lá yẹn bá àáfàá ní gbogbo ayé ń pè mí. Ta ló change ọkọ mi? Àáfàá mi ni. Àáfàá mi lọ́lọ́run fi títóbi Ọlọ́run ti bẹ lára wọn change ọkọ mi. Ṣé wọ́n sọ pè mí láàfáà jọ sún náà ni? Wọ́n sọ mí láàfáà jọ sún náà. Ẹni tó wá fún mi ní súná tó kárí ayé, tó tóbi, tó wuyì ju ìtàwọn òbí mi fún mi lọ. Wáì kí ló wà sọ pé kí n má mọ pàtàkì ẹ̀ sí? Iyì àfáà mi, ipò àfáà mi, ọlá àfáà mi, títóbi àfáà mi tóbi ju tàwọn tó bí mi lọ. Ó kọ dímù sítáàsì àláfọdílì wàhálìdì wà iná là ní mi wàhálìdì sí wa sára. Èmi nìkan kọ́ làwọn tó bí mi bí. Kí ló tó kọ tí wọn ò change? Táǹpì ó kọ wọn àtó kí wọn. Ẹnìkan ló fẹ́ mi ní another name. Another name yìí Ọlọ́run wá sọ di iyì ó kọ. Ọ̀dẹ̀jọ́ ó kọ tọ́ wọn. Sọ ọmọ mi nìkan máa pè yẹn láàfáà ni. Anẹ́sù alifu mini umu kawaidu wàwaidu ka alifi ní amúrú àná. Bàbá mi àgbà aládìsá àgbà Sheikh Alhaji Abdulrahman Makinde Adisa aka Agowu original ojúlówó ẹ̀dọ̀ kí ọmọ bàbá àgbàlagbà jàgbà bàbá àgbà àtijọ́ ni. Wọ́n tún jọmọ bàbá àtijẹ́ta, wọ́n jọmọ bàbá àtànà, wọ́n tún wọ́n jẹ́ ẹ̀dọ̀ kí original ọmọ bàbá tòní. Ọlọ́mọdọ̀rọ̀ àfa mi rú, mọ́fà burú sí àfa mi fún mi. Ọlá àpọ̀lá àlùkùránì ni wọ́n láwọn mọ́dẹ̀dàmú sí mi. Èmi a máa sọ yí pé ajá ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Ajá ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Ọlọ́run mọ́mọ́ já mi lẹ́yìn àfa mi, mọ́mọ́ já mi lẹ́yìn ajá ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Alájà ìjà máa lẹ́yìn ẹkùn láéláé. Ọlọ́run mọ́mọ́ já mi lẹ́yìn àfa mi, mọ́mọ́ já mi lẹ́yìn Ọlọ́run, mọ́mọ́ já mi lẹ́yìn ọ̀gá mi, mọ́mọ́ já mi lẹ́yìn. Tó bá kẹ̀kẹ́ wẹ̀ nínú ibùdó ìrẹ́jà lónìí yẹn o. Tó bá kẹ̀kẹ́ fò lójú sánmọ̀ ìrẹ́jà lónìí yẹn. Tó bá kẹ̀kẹ́ sọ̀rọ̀ kó dẹ̀ yé nìyẹn. Ẹ bá mi wá Àdìsá ọmọ Mákindé. Bàbá àgbà aládìsá àgbà mọ́dọ̀rọ̀ yín rú. Ẹ jọ bàbá wa ṣífì mọ́mú ìlú Ògbómọ̀ṣọ́, Aláàjì wa tọ̀lé aṣọ ayélujára, ẹ̀mí yóò gùn o, àbúrò ní sẹ́yìn, àánú Ọlọ́run bá lé bá, ọkàn yóò balẹ̀, bùkátà yóò bìyà. Ẹ má gbọ́rọ̀ àwọn sọ̀kúsọ o. Odidi sẹ́lẹ̀ àwọn rọ́bìtà wá ṣe o. Ẹ má jẹ́ gbogbo òrìn tí ẹ̀rìn yẹn jáde dànù. Ẹ má pẹ̀lú wọn rún o. Ẹ má dá àwọn ọ̀tá yín lóhùn tí ń púrúfù gbígbà pàwọn láìkì yín o, wọ́n ètì yín o. Oríire tí ń bẹ lọ́wọ́ yín ní ẹ fẹ́ dànù o. Ọlọ́run sì ní jẹ́ bọ́ sọnù. Láàkọ́lọ́ wàlá kú ọ̀tá yín lábẹ́ olólùfẹ́ yín Ajab Abdulwasi Ahmed Aligasa aka Komado ọ̀nà Òdodo TV.
Nílùú kiri mọ́tòdì sí ni mò ń gbé. Àwọn oníṣẹ́ méjì tá à ń ṣe o. Èmi sáfà bíríkìlà o, mi sáfà káfíńtà o, mi sáfà fọ́nísọ̀ àfà fọ́nísọ̀, mi sáfà àfọ́gá o, mi sáfà mẹkáníkì, mi sáfà ọlọ́kadà, kọ́dà mi sáfà ẹnjìnìá, mi sáfà kọ̀mpútà, àfà àpọ̀gbélé ojú dá tí wọn ò fomi là ká kọ́ ọmọ ní kéwú. Odidi bísínẹ́sì ńlá kẹtì mọ́ kọ́kọ́ ṣe ni. Ìwọ tó rí ẹ bá wá dàrú bóde kọ́ sọ pé iṣẹ́ ká kọ́ ọmọ kéwú kì í ṣiṣẹ́. Bóde kọ́ sọ pé iṣẹ́ ká kọ́ ọmọ kéwú kì í ṣiṣẹ́. Ẹsẹ̀ lẹ́ni ẹlẹ́ẹ̀kẹ́ mojìmọ́ tó jí oníwàásí, that is lecturer. Ìwọ tó o bá ya wèrè bóde kó o ní kéèyàn jẹ́ lecturer kì í ṣiṣẹ́, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, mo tún wá jẹ́ ẹni tí mo ń ṣàdúrà fún yẹn, ká ṣàdúrà, àáfàá àti ń ṣàdúrà fún yẹn nínú, ó di iṣẹ́ mẹ́ta. Àáfàá tó wá bá wà ní mẹ́tìmẹ́tì mẹ́ta o, káwọn wèrè kan wá máa sọ pé àáfàá lọ wá ṣẹ́ṣe, ìwọ náà wá rí rẹ bí ìgbà pò níṣẹ́ orí ẹ ní òpè kì í sáwọn tí wọ́n pù sí ẹ. Olúgbénga, ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tí ẹ lè sọ péjọ kan. Ẹ gbọ́, àwọn bàbá wa rọ́bìtà Adéoyè Amúsàn àbúrò ní sẹ́yìn. Olúgbémiga, àwọn bàbá rọ́bìtà sọnù ọ̀rọ̀ wọn, wọ́n láwọn ọ̀wá parí ìjà, wọ́n láwọn ọ̀wá pàṣẹ, wọ́n ní ọ̀wá gbọ́rọ̀ ni. Táwọn bá gbọ́ táwọn lọ fáwọn àgbàlagbà lábọ̀. Àtúnṣe agboolégẹ̀wé ìyẹjú ẹ̀jọ́ kan gbẹ̀lẹ́ àtúnṣe odidi ìlú ńlá. Wíwá àwọn ò lè jẹ́ ẹ̀kan, kódà kò lè jẹ́ ẹ̀mejì. Onígbẹ̀ngà, I don't know anybody. Mi ì dẹ̀ tẹ̀lé yẹn, mi ì lè sàlá aláàlá, mi ì dẹ̀ lè pìtà agbolé alágbolé. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ ṣàtúnṣe agbolé, wọn lè ṣètẹ́jọ́ kan gbẹ̀lẹ́ àtúnṣe odidi ìlú. Àwọn bàbá rọ́bìtà wọn láwọn ò tí ì wà dájọ́, wọn sọ nínú ọ̀rọ̀ wọn. Tí ìbá dẹ̀ fẹ́ gbọ́rọ̀ ìjà méjì, ìjọ ẹ bá kọ́ fẹ́ gbọ́rọ̀ ẹ̀ ní pé wọn papọ̀ o. Ẹ gbọ́ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ tó wá tọ́jọ́ mú, ẹ tó tọ́jọ́ mú. Àtúnṣe tó lè gbà wọ́n ní ìrìn bí ẹ̀mẹrin sẹ́ẹ̀ márùn-ún sógbó mẹ́sàn kí wọ́n tó yẹjú ẹ̀ lè. Àmọ́ tí wọ́n bá rìnrìn àkọ́kọ́, inú tí ọ̀dọ́rọ̀ yóò níyẹjú ni kí bàbá ìmáàmù Àìlára wọn fẹ́ gọ̀kù. Yorùbá ní olówó ò ní jẹ́rò gan kí wọ́n fọ̀ jágùn mọ́tẹ̀. Àáfàá ni wá lóòótọ́, ìbá àwọn kan ni wọ́n bí wa, àwọn tí wọ́n bí wa làwọn ẹbí wa. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí, tí settlement bá ti wá nulẹ̀ Àìlára, wàláyà kò sí problem kankan ní Islam.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.